Tí ọjọ́ ìbí ẹ̀dá ṣe pàtàkì, ó ṣe kókó. Adéwálé.
Dúpẹ́ fọlọ́run tó jẹ́ odò Ọ̀pọ̀ èèyàn ṣá ni wọ́n ti dòkú Àwọn kan ti yí lórí, wọn ò lè jẹun àfikún rẹ̀ gbà.
ọmọ bàbá fún wa. Tó ti dòkú o. Àrẹ̀mú mọ́ tún ti gbórin yá fọwọ́ gbárímú dé. Orin tí bàbá lè gbọ́, tí màmá lè gbọ́, tí wọ́n sì tún lè fi pamọ́ bí dúkìá o, torí kó lè ṣàǹfààní fọ́mọ wọn. Ìrántí ọjọ́ ìbí ẹ̀dá ṣe pàtàkì, ó ṣe kókó. Adéṣínà mi.
Dúpẹ́ fọlọ́run tó jẹ́ odò ní o.
Ọkọ̀ Àbákẹ́.
Ọ̀pọ̀ èèyàn ṣá ni wọ́n ti dòkú o. Àwọn kan ti yí lórí, wọn ò lè jẹun àfikún rẹ̀ gbà.
Nǹkan pàtàkì ṣálọ́jọ́ ìbí, tẹ́ ẹ bá bí mi máa wí bẹ́ẹ̀ ò sì bí mi máa ròyìn o. Olórin wá sí kò máa máa gbọ́dọ̀ retí kánìkan béèrè o, kó tó forin ṣàlàyé fún gbogbo wọn. Mr Profit èrè àsálàtò. Ẹ̀yin tó ń bá nínú àtọwọ́kùnrin tó bá jáde lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan kì máa ń ṣẹ́gbẹ́ ọ̀tà lérúgba. Bí wọ́n ṣe wá pọ̀ tó, bọ́n ṣe wá pọ̀ tó, ṣe jẹ́wọ́ nìkan lèdùmarè sọ pé kó dúró. Alhaji Akeem mi Adésínà Adéwálé, ó dúró doyún, ó tún dúró dánmọ́, ó dùn wò, ó tún dá pé gbogbo ọjọ́ ìbí rẹ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ ọpẹ́ pẹ̀lú àdúrà ló yẹ ká díjọ́ máa fi ṣe. Ọkọ Mújìdá o, ìrántí ọjọ́ ìbí ẹ̀dá ṣe pàtàkì, ó ṣe kókó.
Dúpẹ́ fọlọ́run tó jẹ́ odò ní o.
Adéwálé.
Ọ̀pọ̀ èèyàn ṣá ni wọ́n ti dòkú o. Àwọn kan ti yí lórí, wọn ò lè jẹun àfikún rẹ̀ gbà.
Kọ́kọ́ rẹ̀ gbà. Èrè àsálàtù.
Oh yes.
Alhaji Akeem, jẹ́ kí ọpẹ́ rẹ kó mi àjùbéèrè rẹ lọ. Oore Ọlọ́run láyé rẹ kò ló ń kà rárá. Ọ̀pọ̀ lọ́jọ́ bí yín lọ́jọ́ kan táwọn ò sí mọ́. Wíwà láyé rẹ lòdì ó nídìí ọpẹ́ rẹ.
Jẹ́ kí ọpẹ́ rẹ kó mi àjùbéèrè rẹ lọ. Orí Ọlọ́run láyé rẹ kò ló ń kà rárá. Ọ̀pọ̀ lọ́jọ́ bí yín lọ́jọ́ kan táwọn ò sí mọ́. Wíwà láyé rẹ lòdì ó nídìí ọpẹ́ rẹ.
Lọ́jọ́ ìbí rẹ, ọpẹ́ ni kò ṣá máa ṣe. Kó rí Ọlọ́run láyé rẹ kó tún máa lékún. Mo rẹ́ni tó polórin fàyẹyẹ ọjọ́ ìbí wọn. Ó fi lé pọntí fọ̀nà rókà, ọ̀tún fagbádá díran sí. Ṣùgbọ́n ọjọ́ ìbí yẹn ó kù wákàtí kan nìkú bá dé. Wọ́n ṣe Ọlọ́run wọn bá tí kì í gbẹ́gùn jẹ.
Jẹ́ kí ọpẹ́ rẹ kó mi àjùbéèrè rẹ lọ. Orí Ọlọ́run láyé rẹ kò ló ń kà rárá. Ọ̀pọ̀ lọ́jọ́ bí yín lọ́jọ́ kan táwọn ò sí mọ́. Wíwà láyé rẹ lòdì ó nídìí ọpẹ́ rẹ.
Àwọn kan sì tún bẹ tí wọ́n jẹ́ bí eyín lọ́jọ́ kan ṣo. Bí wọ́n ṣe bí wọn ni wọ́n kú, wọn ò dúró gbà súná. Àwọn kan dúró gbà súná, ṣùgbọ́n ṣáwọn ò ráyé gbé. Wọ́n ti yí lórí, bí wọn ò bá rẹ́gbà wọn ò lè jẹun. Dúpẹ́ fọláhùn tí kò ṣayé rẹ níṣekúṣe.
Jẹ́ kí ọpẹ́ rẹ kó mi àjùbéèrè rẹ lọ. Orí Ọlọ́run láyé rẹ kò ló ń kà rárá. Ọ̀pọ̀ lọ́jọ́ bí yín lọ́jọ́ kan táwọn ò sí mọ́. Wíwà láyé rẹ lòdì ó nídìí ọpẹ́ rẹ.
Alhaji Akeem Adésínà mi Adéwálé. Adésínà mi Adéwálé o.
Àwa mi ṣọjọ́ ìbí rẹ lónìí lónìí. Èdùmàrè dákun jẹ́ òṣàmọ́dún wọn. Adéṣínà mi Adéwálé.
Ọkọ Àbákẹ́ Mújídàtú mi Adéwálé. Ọmọ àlẹ́ Òdúfúwá Adésínà mi ọmọ ọba lẹ́yìn bòjé.
Arówó ṣayé, arówó ṣayé òye.
Ẹ̀pálí ọlọ́pọ̀.
Ọlọ́lá nìyẹn, ọlọ́lá nìyẹn.
Àmàlẹ́kẹ́ ṣe ní kùlé rẹ̀ o.
Bàbá ń ṣeré, bàbá ń ṣeré òye. Kẹlẹgbẹ́ mẹgbẹ́ rẹ o.
Alhaji Akeem ọkọ Mújídà.
Àwa mi ṣọjọ́ ìbí rẹ lónìí lónìí. Èdùmàrè dákun jẹ́ òṣàmọ́dún wọn. Adéṣínà mi Adéwálé.
Ọkọ Àbákẹ́ Mújídàtú mi Adéwálé. Alhaji Akeem mi Adéwálé o.
Àwa mi ṣọjọ́ ìbí rẹ lónìí lónìí. Èdùmàrè dákun jẹ́ òṣàmọ́dún wọn. Adéṣínà mi Adéwálé.
Ọkọ Àbákẹ́ Mújídàtú mi Adéwálé. Alhaji Akeem mi Adéwálé o.
Àwa mi ṣọjọ́ ìbí rẹ lónìí lónìí. Èdùmàrè dákun jẹ́ òṣàmọ́dún wọn. Adéṣínà mi Adéwálé.
Akeem Adéwálé Adésínà mi ó máa ṣàdúrà fún ẹni. Ọmọlàbákẹ́ Mújídàtú mi ló ní máa ṣàdúrà fún ẹ. Adéwálé Adésínà mi ẹ Abdulhakeem. Ìyẹ́ ló yẹyẹlé ayẹ kalẹ̀ every 16th ọmọlọ́jọ́bí rírọ̀ ló ń ra dàbà àrọ̀ ẹ lọ́rùn. Aṣọ lékeleke kan kì máa kí n dọ̀tí o. Adéwálé, bọ́gẹ̀dẹ̀ bá ti pọ́n tinú ẹ̀ adẹ̀ ní ọkọ̀ Mújìdá ọkọ̀ Làbákẹ́ nídẹ̀ra nídẹ̀ra ní kọ̀rọ̀ ẹ̀ ó jẹ́ o. Happy birthday to you, my brother. This greetings come from Aja Mujidat Lawal Adéwálé Adésínà. Ó ní kí n sọ pé gígùn ẹ̀mí Ọlọ́run fi jíǹkí àtàláfíà àtòwò tó pọ̀. Hip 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 hooray.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.